Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Olúwa ṣeun. Wọ́n ríran sí ẹ, ìran rèé, ìran rèé.
Abadúpẹ́, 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 abadúpẹ́. Ẹgbẹ́ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn, ó dàbí ẹni pé wọ́n ní ilẹ̀ kan wà mẹ́ pé a máa fi play football.
Èwo lálábòsí ni mí? Èwo lálábòsí ni mí? Nǹkan tí ò da ò da. Wọ́n ní yàn ń ké ká gbé sódà wá wá. Ṣé kán gbé sódà fún yín kẹ́kọ́ ké síbẹ̀? Èjìká yín kán gbé wá kán ké síbẹ̀.
Ẹkún ayọ̀, ẹkún ayọ̀, ẹkún ayọ̀ ni. Jẹ́ kó máa sún lọ.
Ó dáa o.
Ó gbọ́.
Ó dáa, ó dáa. Èwo ni ibi sí àmọ̀rí rànù, ibi sí àmọ̀rí kó rànù kí ni, ibi sí àmọ̀rí rànù kí ni kó rànù. Kò máa ṣe eléyìí, máa ṣọ̀rọ̀ kí ni. Ẹ yẹ ká máa bọ̀rọ̀ lọ bí ta bọ̀rọ̀ dé. So wọ́n á béèrè question kan. Mo ní ṣé kò kọ́lé? Wọn ló kọ́lé. Mo wá béèrè lọ́wọ́ wọn pé receipt ń kọ́? Wọn ní irọ́, ṣùgbọ́n ó ní blue paper tí ó fún wọn orúkọ ṣe mọ̀ orúkọ bíi ọ̀rọ̀ tún bẹ́yìn yọ o. Àmọ́ orí mọ̀ rí Ọlọ́run. Orúkọ lóòótọ́, mo yẹ ṣe gbà pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ ni. Next, ìgbà tí wọ́n sign gbogbo orúkọ yẹn, orúkọ tó wà ń bẹ̀, orúkọ bọ̀bọ̀ ìgan wà ń bẹ̀. Gbogbo wọn tó sign paper yẹn, booklet yẹn níwájú ẹ̀. Mo bá ẹmọ kan lọ́sẹ̀ wọn dìdì rìn, mo ní kọ́ send ẹ̀ sí mọ́sánà pọ̀n, wọ́n sáré delete ẹ̀. Ṣe èmi gọ̀, èmi gọ̀, èmi ajẹ́kẹ́, èmi mọ̀ tí mo mọ̀ pé nǹkan tá a jọ ń ṣe, tí mo mọ̀ pé ó lè dọ̀la kẹfẹ́ use against mi pé ibo mo ti rí. Èmi lẹ delete ẹ̀ fún, èmi tẹ̀ delete ẹ̀ fún bí lójú yín. Mo gọ̀ nìyẹn o, mo ti dààmú orí tó gọ̀ ẹ́. Orúkọ gbogbo àwọn tí ó wà nínú list yẹn, orúkọ eégún ti pọ̀ jù wàláì. Orúkọ lórí ilé tẹ tó lè mọ̀ ẹ́ sọ pé ẹ má ti tọ́ àṣàtànà ṣé níwèé booklet tán fún yẹn bá wù yín, kẹlẹ bá wọn, kẹlẹ bá wọn jà. Ẹkú ti jọ, ẹkú máa jọ, ẹ má sì jọ nọra yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ ni. Àmọ́ ní kọ́ọ̀ṣì èmi kọ́ọ̀ṣì ń gbé ìwé ìmọ̀ra ẹ ti máa nọra yín. Gbogbo ilé ìtọ́ ṣì wá bá mi yẹn tó wá yá ẹnu wá bá mi mọ́. Ọlọ́run ọ̀rẹ́ mi ayò ní àyídé ẹnu wá bá mi mọ́. Ṣé rí nínú tó bá fúnyàn ní ẹ̀lẹ́ dóò wọ́n sì kọ́ tó right, bó orúkọ tẹ́ fi sínú ìwé yẹn ti pọ̀ jù. Madam kíní kan Amẹ́ríkà, madam kíní kan London, kíní kan kíní kan. Ẹnìkan tó sọ pé orúkọ ẹ wúmà tó sọ pé wà mẹ́wàá láì orúkọ ẹni yẹn wà bẹ́ẹ̀. Orúkọ ọmọ síbí ó ti yẹ yín, orúkọ ẹ náà wà níwèé. Ìkọ́ tó fi Fèmí náà sùn lọ́kàn balẹ̀ pé gbogbo orúkọ tó list yìí, ẹjọ́ ṣé Nelson King ní àbọ̀wọ̀n náà ralẹ̀. Mo gbà pé orúkọ foundation yín mo rí yẹn, orúkọ foundation yín ó ti yé yín. Ṣé mọ̀ pé ìgbà tó fẹ́ gbé ilẹ̀ yẹn fún àwọn tó sign, so wọ́n ní wọn ò wá, orúkọ wọn náà fi ṣe signature tó wà lọ́ndàwé yẹn, wọ́n á tó 10. Signature tó wà nínú ìwé tẹ́ sọ pé kò sí ilé yẹn á tó 10. Ilé wà. Àbí tó wáyé pé pépà yẹn fọ́ọ̀jì ẹ̀ fún wa ni. Àdírẹ́sì tó dẹ̀ ti wà lórí ilé yẹn, ìkan tó fi sọ pé ṣébi tá a mú ẹ wá kó lè léyìí, àdírẹ́sì tó wà lórí ilé tó wà lórí pépà yẹn ó different sí àdírẹ́sì àdúgbò yẹn. So ẹnu tí kò sọ pé ọbẹ̀ ìlọ́wọ́ ẹjọ́ ẹ pé ṣé kò ṣe ta mú ẹ wá lélẹ́yìí ni, because àgbà tó wọnú àdúgbò yẹn, àdírẹ́sì tó wà lórí ìwé tó wà lórí ọ̀rẹ́ mi oní ẹlẹ́kùn sọfẹ́níà, òun kọ́ ló wà lórí ìkíní yẹn. Ẹ̀yin family yẹn gun ẹ̀sùn, èmi ò ní báyìí dá sí o. Ẹ lọ gba bí ọ̀rọ̀ agbèrègbè, ẹ lọ gba ìròyìn tó kù lọ́dọ̀ family yẹn, ẹ lọ sọ́dọ̀ wọn, ẹ̀sùn tí àwọn yẹn sọ fún yín pé ilé wà, tí ó bá yẹ pé kò sí ilé, pépà tán ṣòlé nìyẹn, ó ṣò pé wọ́n kódà nínú kíní yẹn gan bí pé wọ́n ṣe foundation ni. Ẹ jẹ́ kí n kà fún yín. Èmi lè delete ẹ̀, màá kàn yan ni bàbá bí yín dá kẹlẹ́ bá wọn jà èlé kàmọ̀rì.
Èmi ṣe comedy ni o, ọgbẹ́ comedy wà fún mi ni o. Ọ̀rẹ́ mi, ẹ máa kọ comedy ni o, ẹ máa bá mi kọ comedy ni o, comedy ni o, kátó kàkiri comedy ni o. Ẹ máa bá mi kọ pé comedy ni o. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ wọn pé ṣé n play ẹ̀ kí n kà á. Ẹ máa bá ń kọ́ síbi pé comedy ni o. Èmi ò, mi ní ẹ̀rẹ̀, èmi ò ń bọ̀ o. Foolish Ọlọ́run. Ẹ máa bá mi kọ́ pé comedy ni o, comedy ni o, comedy ni o. Èmi kọ́, ẹ lọ gbà yókù lọ́dọ̀ family wọn. Màá sọ ṣẹ́rí orúkọ ẹni yẹn, màá dáǹsìn ilé kan mi. Comedy ni ń bọ̀. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ màámi ayé mi lè fẹ́ ebi yẹ bẹ́yà comedy ni o. Comedy ni o. Ọ̀dọ̀ mi kọ́ lẹ́ ti gbọ́ o. Àmọ́ orílẹ̀ eléyìí ẹni àmọ́ rí ò bá kú alámọ̀rí lélẹ́yìí. If that should be the case, they will give her one out of the ọmọ àfúnṣe àbíkú wá jẹ́ pé ọmọ àfún ilé wà. Ẹ̀ẹ́dẹ̀ gbé kọ́ra Nàìjíríà dé. Màmá tó bá yẹ pé ń wo mi, ẹgbẹ́ kọ́ ń fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni. Ẹ jẹ́ ń pe bàbá tó bàbá náà ṣáàbí bàbá tó ṣáàbí kọ́ pè mí, mú bọ̀. Ẹ jẹ́ ń pe bàbá bí ìyá ò bá ní, tí yóò bá ní data, bàbá ní data. Bí yóò bá ní data, bàbá ní data. Gbogbo yín lẹ̀ ní data. Eléyìí náà tún connect ni. Ẹ yà Nàìjíríà tó yẹ kí tíyẹn bá ń pè yín, ó kàn kò ní ring. Wọn ará Nàìjíríà máa ń ṣe nǹkan kan àti gbogbo yín tì àbí gbogbo yín tí mo ní kọ́ yín lọ́wọ́ ń sìn, àbí fóònù mi ni. Ah ah. Ok, ìkan lọ nínú wọn o, eléyìí ring o. Bàbá kó ẹgbẹ́ kọ ẹ̀hẹ́n, wọ́n ní ẹ ṣáà máa ṣe ètò táwọn fi ní gbé fún wa. Mo sọ ti gbé fún yín tẹ́lẹ̀, táwọn gbé fún yín tẹ́lẹ̀. Ó yá, list yìí ló send sí wọn. Òun ló send list yìí sí family yẹn. List tó send sí wọn yìí, kí ló fẹ́ kàn fi ṣe? Ọ̀rẹ́ mi, mo bẹ jà o, má bá family yẹn jà o. List tó send, mọ̀ pé o ti mọ̀ pé nǹkan tí mo sọ ń sí òótọ́ ni. List tó send sí wọn lílé, list tó send sí wọn. Mi ìfẹ́ mi mọ bí ṣé tí bá ṣú ẹ, ó máa ṣó orúkọ, àbí ó máa ṣó orúkọ ẹ̀mí mọ bí wọ́n ṣe ṣe dẹ́ pé kò ní ṣó orúkọ ẹni yẹn. Yá kí n fast forward ẹ̀ sórí other phone mi. Ṣé kí n fast forward ẹ̀ sórí other phone mi? Mò ń bọ̀, ẹ jẹ́ n fa, mo ti fast forward ẹ̀ síbí. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n, ẹ ti dúró, ẹ fẹ́ ẹ má bá crop kìíní yẹn. Wọ́n ti bá rí lórí péjì ẹ tó bá ṣọ́ra, má crop ní ọkọ ló ní, wọ́n ló ní ilé, wọ́n ló ṣe survey fún tó fẹ́ crop survey wọn. Wọ́n jẹ́ rí ẹ kó crop ẹ̀. Fast forward síbí again. Kí ni gan ń bọ̀? N fẹ́ fast forward ẹ̀ ni, mò ń bọ̀. Orúkọ ó send gbogbo ya, fast forward sórí eléyìí náà. Àmọ́ dídá wàá dá máa ṣe nǹkan báyìí o. Ah ah, Mo fẹ́ try láti jẹ́ kí kinní yẹn kó fast forward. Ọ̀rọ̀ kò ní rí crop namesake mi. Oh, mi fẹ́ try láti mi so that orúkọ ẹ máa rí gbogbo list tó send sí wọn pé kíní wọ́n dẹ̀ ní ilé wà, ilé wà sẹ́, ilé wà. Bí a kì í pèèyàn kan kí n fast forward ẹ̀ sí ẹ, kó wá bá mi send ẹ̀ padà sí mi, kó yọ orúkọ òkè yẹn. Ní oṣù ọ̀tá ọ̀tá kálẹ̀ ni mo mọ̀ kí mo fẹ́ wá ṣó ẹ̀ fún yín ni màá ti ṣe dáadáa. Ẹ má gbé ṣó, ẹ má gbé nǹkan tí ò kàn yín o, ẹ má gbé nǹkan tí ò kàn yín. Àmọ́ yìí ti fine gan wàláì fún beauty world ni kí mi fún beauty world ló ṣe mí báyìí ọ̀la ẹ̀mí mi gan mọ̀ pé mo lè fine wàláì. In her name, bẹ́ẹ̀ ni orúkọ ẹ̀ wà lórí, bẹ́ẹ̀ ni orúkọ ẹ̀ wà lórúkọ ẹ̀, bẹ́ẹ̀ ni. But àwọn tó orúkọ tó sign, orúkọ tó ń gbé sẹ́sàlẹ̀ yẹn ti pọ̀ jù. Orúkọ yẹn mo fẹ́ ṣò fún wa. Mi wá ní mo fẹ́ try láti máa yọ wọn kan kúrò ńbẹ̀. Ọlọ́run in her name, but presented by ó wá kọ want to help ni help dáadáa na àbí àbí orúkọ wà lórúkọ ẹ̀ lóòótọ́. Amori Mushti and then crop the name out. Àwọn tí máa ṣe tán lórí bíbá yìí nìyẹn. Mi ò get ẹ̀ bí ṣe máa ṣe, mi ò get ẹ̀. Ẹ jẹ́ ṣe tán, tí bá ti ṣe tán màá sì máa, mi ò mọ bí ṣe máa ṣe, mi ì get ẹ̀. Ẹ̀mí ní parọ́ nǹkan tí màá dẹ̀ get ẹ̀, má jẹ́ kí n lọ ṣe nǹkan tí ò. Ẹ jẹ́ n lọ wò ná bíyà mo lè rí. Ok, mo fẹ́ send ẹ̀ séèyàn kan pé kó bá mi yọ orúkọ yẹn kù. Màá send kan sí ẹ báyìí, bá owó gbọ́n orúkọ ìsàlẹ̀ yẹn kù. Màá send ẹ̀ séèyàn kan. Read the you know the ẹ má jẹ ọ̀rọ̀ orúkọ èèyàn tí ó tán, orúkọ èèyàn àwọn èèyàn ńlá ńlá máa wà bẹ́ẹ̀, orúkọ èèyàn ńlá ńlá máa wà bẹ́ẹ̀. Mo ti send ẹ̀, so má bá mi yọ orúkọ ẹ̀ ló wà ń bẹ̀, but ó ní English kan tó ń lò tí mo fẹ́ jẹ́ kí ẹ̀wọ̀n èèyàn rí, as in present, as in kò ṣe presented pé through foundation ẹ̀ ni wọ́n ṣe fún ní ilé yẹn, owó àmọ́ sí wọ́n dẹ̀ ná lórí ẹ̀ gbogbo ẹ̀. So àwọn èèyàn tó sign wọ́n pọ̀ ju kíní yẹn lọ. Nǹkan tí mo ṣe ń fẹ́ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi ni pé ṣé gbogbo orúkọ tó wà nù pépà yẹn, ṣé gbogbo ọ̀nà máa lọ gbénu ilé yẹn ni, àbí ọ̀rẹ́ mi yẹn nìkan ló nílé, bọ́ orúkọ ẹ̀ wà lókè ilé yẹn, orúkọ ẹ̀ wà ló weakness ẹ̀. Ẹ̀ thank you, ọ̀rẹ́ mi olóyìnbó náà. Ṣé èèyàn bíi 100 ló ní gbogbo weakness yẹn ni? Orúkọ èèyàn kan ti tó ṣe bí wọ́n nìkan ló ní foundation ẹ̀, ìwọ nìkan ló ní foundation ẹ̀ náà. Gbogbo orúkọ tẹ list tẹ list tẹ list list yẹn, òun lẹrú ṣe ń bá wọn bí àwọn èèyàn ti rí náà ṣe ń sọ pé kò sílé, kò sílé. Àwọn èèyàn ti rí orúkọ ọmọ ti rí kíní yẹn mọ̀ pé kò sí nǹkan tó bò lábẹ́ ọ̀run, kò sí nǹkan tó bò lábẹ́ ọ̀run, because tó bá yẹ pé nǹkan bò ní ilé ẹ̀, ó ti orúkọ ẹ̀ wà lórí ilé yẹn, òun ló ní pépà yẹn, orúkọ ẹ̀ ló wà ń bẹ̀. Àwọn board of trustee ó ti pọ̀ jù, kí ló dé? Ok, board of trustee mélòó la fẹ́ ní normal normal lórí ilé yẹn? Board of trustee mélòó lè ẹ̀ka ní ṣó yẹ kó pọ̀ yẹn? Orúkọ yẹn back of orí pépà yẹn náà, orúkọ mi, another different name. Ó kọ́ wá dùn mí pé ẹni kí ló dùn mí jù yàrá ọ̀rẹ́ mi èèyàn mọ́dó, orúkọ ò sí ń bẹ̀. Ó ní ọ̀rẹ́ mi, orúkọ mi mà sí ń bẹ̀, ó dé ló dáwọ́ jù bẹ́ẹ̀ yẹn, orúkọ ò sínú orúkọ yẹn. Àwọn tí wọ́n lórúkọ wọn wà ń bẹ̀. Aláìní tó wà lọ́dà mo bọ́ àbí àwọn tí wọ́n lórúkọ ẹ̀ wà ń bẹ̀. Lọ́rọ̀ kan ṣá, ọmọ àgbélé yẹn ó máa wá ṣe àtúnṣe padà, because mo fẹ́ sọ fún ọ̀rẹ́ mi wa. So why different address on the document? Ó dàbí pé ìgbà tí wọ́n ra bẹ̀ yẹn, tí wọ́n tó ra bẹ̀ yẹn, wọn ò tí gbé signboard àdírẹ́sì yẹn sí. Àdírẹ́sì former ibẹ̀ yẹn náà ń lò. So times wọ́n gbé àdírẹ́sì yẹn fún lọ́mọ yẹn náà ṣe complain. No big deal if 10 or more name are on it. What matter what the name house is registered under at line or house of kilo register foundation. Ẹ má jà parọ́ fúnra wa, ẹ jẹ́ àsòótọ́. Register under this registration number yìí, Orúkọ ẹ̀ ló wà ń bẹ̀. Mi ò sọ o, abẹ́ gbọ́. Èmi ò dárúkọ, mi ò sọ nǹkan kan o. Ṣó ti yé yín? Under land registration yẹn, orúkọ èmi ló ti yé yín. Few days ago that Sunday where no people. Ṣé torí ẹ̀ ló ṣe wá kọ gbogbo orúkọ gbogbo wọn? Ok, ọ̀rẹ́ mi àyànfẹ́, ó fẹ́ fún mi, ó fẹ́ ra ilé. Ah, ẹ máa tán ara yín jẹ, ẹ má ṣe bí aláìmọ̀kan. Oh wow, so no be na yín gan ló ní náà. Tí foundation yín bá fẹ́ fún yàn nílé, ṣórúkọ ẹni tẹ́ fún ló nítorí ọjọ́ ọ̀la, orúkọ òun, orúkọ foundation mi, Àmọ̀rí Foundation ló máa wà ń bẹ̀. This Àmọ̀rí Foundation present this house. So ọ̀rẹ́ mi òsì bó ṣe máa wà ń bẹ̀ ní, because èmi náà mo kọ́, mo gbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀, mo pè yàn kan, ó ní normal normal, Àmọ̀rí, bó ṣe máa rí nìyẹn. Ẹni tí mo dẹ̀ pè yàn, àwọn ọ̀mọ̀wé ni, àwọn ọ̀mọ̀wé. Ó ní pé bó ṣe máa rí nìyẹn. Ó ní because wọ́n tó jẹ́ pé foundation yẹn ló gbé kíní yẹn kalẹ̀. Ó ní for example, tí wọ́n bá ní á fi nǹkan kan yé mi, ó ní tí wọ́n bá fẹ́ lọ adopt ọmọ, ó ní tí wọ́n bá fẹ́ adopt ọmọ, foundation, orúkọ tẹ bá gba ìwé yẹn, orúkọ foundation tẹ ti adopt ọmọ, orúkọ yẹn ló máa bá pé àwọn ni wọ́n ní ọmọ yẹn, wọ́n wá ẹ wá adopt ẹ̀. Ẹni tó lè sọ̀rọ̀ yẹn, ọ̀mọ̀wé ni, kò kí parọ́ fún mi. Ṣó sì yé yín? So òun ló ní ilé yẹn. Ilé gbọmọ ni wọ́n fún. No, tó bá jẹ́ ẹ̀yin náà bẹ ṣe wà yẹn, tẹ́ bá ní foundation, ẹ má jẹ́ ká sọ tòótọ́ lórí bíbá, ẹ sọ tòótọ́. Ṣé tẹ́ bá ní foundation, ṣé orúkọ ẹni yẹn lè máa fi síbẹ̀ nítorí ọjọ́ ọ̀la? Because nítorí ọ̀rọ̀ wọn ayélujára lórúkọ ṣe pọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ yẹn sọ fún pé ó gbọ́dọ̀ jẹ́ pé because under òun náà sọ náà, èmi, okay, under foundation mi ló ti gbà, orúkọ mi ló máa wà ń bẹ̀. Ó ti yé yín? Thank you jàre. Orúkọ mi ló máa wà ń bẹ̀. So ẹ lè sọ pé ẹ má jẹ́ ká fi ẹ mọ̀ pé èmi ò ní bá wọn jà. Nǹkan tó bá dẹ̀ ṣẹlẹ̀ ni màá sọ, mi ò ní bá wọn jà. Normal normal, gbogbo ẹ mọ̀ ẹ̀kọ́, ẹ má kọ̀, ẹ má jẹ́ tábà gbà bẹ́ẹ̀ fi ṣe nǹkan mi ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n normal normal tí gbogbo wa náà mọ̀, orúkọ ẹ̀ ló máa wà ń bẹ̀, torí foundation ẹ̀ ló andrew, àwọn náà kọ́ ilé yẹn, kò ń ṣe èmi. Foundation ti tiẹ̀ ló kọ́ ilé yẹn ni wọ́n wá present ẹ̀ fún. Mistake tó ń fẹ́ ṣe é sì ni pé kọ́kọ́rọ́ tó sọ pé òun mú fún yẹn, no, ó máa ṣe ní proper way. Tó bá ti wá gbé fún tán, ẹni tí wọ́n gbélé yẹn fún ló máa lọ change orúkọ ti tiẹ̀ sí orúkọ ẹ̀. Ṣó ti yé yín? Ẹ ti get ẹ? Yes, bó ṣe ṣe nìyẹn. No, no, no. Ok, ẹ lọ ra mọ́tò sìn, ẹ ra mọ́tò tó kú bọ̀ lọ́wọ́ èèyàn. Ṣebí tẹ́ bá ti ra mọ́tò yẹn tán, lẹ máa lọ change orúkọ yín kò ní ẹni pé bẹ́ẹ̀ ni. Now that means the foundation can see. Tó bá ti gbé fún òun ló máa wá change ẹ̀ padà. Òun náà mọ̀ pé kan tí mo sọ yóò tọ́, because èmi náà báwọn èèyàn dey play through every cup online. Bó ṣe rí nìyẹn, mi ní parọ́ fún yín. Ká ní ẹ mọ̀ kí mi fẹ́ sọ nǹkan, mi fẹ́ sọ níbẹ̀ bó dà pé ẹgbẹ́ peace jẹ́ ọ̀rá play tí orúkọ tí ó wù yóò ní ọ̀rọ̀ ayọ̀kẹ́ pé mi nìkan ni màá gbọ́. Yes, any shit you don't have a foundation, I mean, that is not how to go. You don't have it. I have the clue. That is not how to go. Báwo ló ṣe máa wá go sí? Nítorí pé ẹ fẹ́ jẹ́ kí n sọ pé orúkọ yìí ọ̀ that is not báwo ló ṣe máa wá ló yẹ sọ ìṣàlàyé fún mi. Ẹ rántí pé ó lọ Nàìjà tí wọ́n lọ register kìíní ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe lọ náà. Ẹ èmi ò mọ̀. Èmi tún béèrè lọ́wọ́ èèwọ̀n èèyàn. Ọ̀rẹ́ mi fún mi láyọ̀ dáadáa. Ó yá, báwo ló ṣe yẹ kó lọ? Bẹ́ẹ̀ ló ṣe máa lọ. Ní ojú tèmi o, èmi ò sọ pé ẹ̀yin lè mọ̀ jù mí lọ, ẹ lè change ẹ̀ because lójú tèmi tí mo dẹ̀ tún béèrè lọ́wọ́ àwọn èèyàn.
Honestly, I might need a clearer knowledge on this issue. Ẹ sọ fún mi pé ẹ ń tẹ́lẹ̀ sọ pé bí orúkọ ẹ ṣe wà ń bẹ̀ yẹn, ọmọ yẹn ló nílé, òun kọ́ ló nílé, àwọn ọ̀rẹ́ mi ló nílé. Ó máa wá ṣe proper, ọ̀rẹ́ mi ló nílé. Bẹ́ẹ̀ ṣe wà ẹ́ sìn, ẹ ti rò pé bí òun ló nílé, ọ̀rẹ́ mi ló nílé, òun kọ́ ló nílé. Ọ̀rẹ́ Ọlọ́run, ìwé arúgbó ni wọ́n fún. Àmọ́rí, what are you saying is not possible. If that was not give her, your name will be there. Orúkọ ẹ̀ wà ń bẹ́ẹ̀. Ah, ó ṣàfẹ́ mi ní ṣó ẹ̀. Ẹ ní push mi tí máa fi ṣó ẹ̀. Ẹ ní push mi tí máa fi ṣó ẹ̀. Wàhálà, ẹ ní push mi. Pé kẹ́ push mi, ẹ̀rọ lẹ́ǹpa. Ẹnu mi ni máa ṣàlàyé fún yín. Ẹnu mi, ẹnu mi. Ah, Mama Kú ti ń pè o. Mama Kú ti rí mẹ́, ọ́ ti rí family Fọlá ló pè òun. Àní mo mọ̀ wọn. Ẹ wọ́n kí mo ti pè wọ́n tẹ́lẹ̀. Àwọn rò kèbí àmọ́, àwọn rò kèbí àmọ́ fẹ́ sọ nǹkan. Èmi tí mo mọ̀. Ṣé nǹkan tẹ́ fẹ́ gbọ́? Ìtẹ́ ní gbọ́ ni màá sọ. Ẹ̀yin tó bá fẹ́ pé yẹ pé kẹ́ ṣàlàyé tó yẹ pé ẹ fẹ́ get kínní. Nǹkan tí gbogbo yín expect, the foundation is supposed to give her a date of assignment and she will then start the, but tí wọ́n ṣe kọ́ tán sìn, tí wọ́n bá gbé fún lórúkọ foundation wọn, òun ló máa lọ ṣe gbogbo yẹn. Owó tó lè máa fi ṣe ṣe ẹ̀mọ yẹ ẹ̀ ní ṣé òun ní owó tó yẹ fi ṣe. But you say the address of the document is different where the house is located. We are not here with it. Try to understand that we are educated too and we cannot agree with all the talking you are trying to understand with our brain. Forget about what your family, not our brain. Adeoye, good evening, ma. Aláì, àwọn commentator mi ò fẹ́ gbà fún mi lénìí. Mama, mo ti try láti ṣéjì wọn, ṣéjì wọn, ṣéjì wọn o. It just a tenant in that house. If her name is not, and orúkọ ẹ̀ wà ń bẹ́ẹ̀. Ah, bí capital letter, bí blue, orúkọ ẹ̀ báyìí, orúkọ ẹ̀ ló wà ń bẹ̀. Orúkọ ẹ̀ wà ń bẹ̀. Orúkọ ẹ̀ wà ń bẹ̀. Orúkọ ẹ̀ wà nù ìwé yẹn sẹ̀. But wọ́n trust or brody, àbí kí lẹ máa ń pè, ṣé brody nàbí kíní kan body. She cannot change the title unless she had say láíláí. Ọmọ mi ò lè rẹ́ ní jàre. So that's actually I'm beautiful. Ọlọ́run àwọn iṣẹ́ máa ja búrẹ́dì fún wa yímú.com na ilé ẹjọ́. Bí ẹ ṣe wà yẹn, ẹ ti ní ẹ kọ́kọ́ yọ pé kò sílé, ẹ lè yọ kíní yẹn kúrò nínú why tell ẹni kò sílé, kò sílé. She said herself few days ago that if only we know who our foundation is under way, that no one can pull it down. Okay, iná ọdún kò sọ bẹ́ẹ̀ níyàwó ló sọ. Wàláì, anórúkọ tó wà lọ́ndà kíní yẹn pọ̀. Ṣẹ́yìn náà rí sìn board of trustee ṣẹ́rí orúkọ ẹ̀ pọ̀ jù. So bó ṣe wà yẹn, orúkọ ọmọ yẹn wà ń bẹ̀. Torí àwọn yẹn sọ pé nǹkan tẹ̀mí jáde fún sí ni pé she is the owner of the by paper, but ẹni tó ní ilé ní ilẹ̀ no asamu amori. One house in Nigeria can have more than first of all kò ní mí nì ẹ̀ẹ́. But nǹkan tẹ̀mí kan fẹ́ kó ṣe sí ọ̀rẹ́ mi jọ ṣe nǹkan kan fún wa, present kìíní yẹn normal, jẹ́ kó àwọn èèyàn tó ń bú ẹ bí ọmọ ọdọ́ wà bí o, àwọn ọmọ tiẹ̀ wà bí o, wọn gbà fún ẹni o. Jẹ́ kó àwọn èèyàn mọ̀ pé ndo orúkọ ẹ wà nù kíní yẹn, ó ti yé. Present ẹ fún wọn pé on behalf of your foundation, we try with this thing and this thing. Irọ́ ìwòyò tó máa ń lò yẹn. Now we hand over this house to you in the mighty Dorcas. Gbà kó fún sórí ètò bá ṣe bẹ́ẹ̀ sórí kí how many people get it? Ohun ẹ charity sàlẹ̀ mi ò nínú ìwé yẹn, mi ò rí tìsàlẹ̀ mẹ́, but orúkọ tó pọ̀ yẹn, orúkọ pọ̀ gan bẹ̀. Bọ́ọ̀nà wọn yẹn, board of trustee ni wọ́n, kò ṣe pé board of trustee àbí kílẹ̀ ń pé ó ṣàkó trustee àti ogbó yẹn sórí ṣé normal náírà America own the house na fake document dey with Kò ń ṣe fake document. Ṣé mi wà nílò original document mo ní? Survey ńlá yẹn, ìwò kíní láti yẹn gan, half a plot ní is 100 by 100 by 100. Ó wá half a plot gan ni, kò ń ṣe. Ó tún wá nínú ẹ̀mọ́ kébì náà mọ ìwé kíní yẹn tún wá dí nínú half a plot. Ṣó sí eyín wọ́n tún jẹ ilẹ̀ wọn gan. Fair we present it to her when big start flying. Big wo ló start flying? Half a plot ní, so kò possible. The board of trustee on the land, forget, can't change anything, confirm ni. Why tó fi lè change anything? Torí pé ó máa ó lè change ẹ̀ náà. Board of trustee yẹn wá mi kó máa change ẹ̀, kó lè change ẹ̀. Kìnìún kọ́ ló nílé ẹ̀ ní onílé ìsàlẹ̀ kó wá gbà ẹ́, onílé ìsàlẹ̀ kó wá gbà. Ah ah, I don't wonder. Ẹ̀hẹ́n, òun ló ní foundation náà, àwọn tó bá register gbogbo kíní, òun ló ní nǹkan ẹ̀. So nǹkan tó bá wùn ló lè ṣe sórí, ló lè ṣe. So òun ló ẹ wo ẹ, ó wà bẹ́ẹ̀ o. Ibi tí mo ti shock nìyẹn. Orúkọ Kofi gan wà nù ẹ̀. Wàláì, orúkọ yẹn gan number 2. Mo wà shock papọ̀. Orúkọ òun gan number 2. Èmi ní kílélẹ́yìn náà tún ṣe ń bẹ̀. Orúkọ yẹn gan number 2. Ó kọ́ gbàgàràgbàràgà ni. So kàn yẹn tẹ̀ ń control ilé yẹn, ẹ fẹ́ pọ̀ jù fún. So ṣé ní bó ṣe wà yẹn, àwọn tó ń kàn ọmọ yẹn, ó fẹ́ gbé kinní yẹn lẹ̀. Àwọn tó ń control ẹ̀ gangan náà sọ pé ọmọ tí ọmọ ránu ní ó ṣe kinní kan. Àwọn tí wọ́n ń control ẹ̀, òun náà bí àwọn náà dẹ̀ ń control ara ẹ̀ tó fẹ́ gbélé tẹ́lẹ̀. Tó bá jẹ́ kí gbogbo èèyàn máa control ẹ̀ pé ọmọ yẹn ò da, kò da, kò da, tí àwọn èèyàn lójú. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ò wojú mi dáadáa, ó ṣáà ń wo mi. Mo ti kó ti wọlé sìn, mo ti kó ti gbé profile wọlé káàbọ̀. Tí àwọn èèyàn lójú, ọ̀rẹ́ mi, wàláì, tí wọ́n lójú ṣe kọ́kọ́ fún mi tí mo fẹ́ kó ṣe tí wọ́n lójú ṣe ilé house ceremony àbí kílẹ̀ máa ṣe yẹn, ṣe ìṣílé ṣe fún wọn. Ọlọ́run, Kofi ni, Kofi number 2. Aṣọ kínní kan foundation kínní ló wà ń bẹ̀. Ó ti yẹ yín, kínní foundation ní head letter. Wọ́n wá sákù báyìí, wọ́n kọ orúkọ ọmọ yẹn sínú sákù paper yẹn. Wọ́n ṣe sákù báyìí, sákù báyìí, wọ́n ṣe, wọ́n forúkọ ọmọ yẹn síbẹ̀, orúkọ ọmọ yẹn sínú sákù paper. So orúkọ ẹ̀ wà ní àárín tí ẹni tó ní kínní ó wà lókè. Thank you for the star. Wàhálà wọn ti ṣẹ̀mí lọ́wọ́ lówó Kofi. Who is Kofi? Ẹ mọ̀ Kofi? Ẹ mọ̀ Kofi? Why are you concerned about the list of the name on the paper? Land so many sides, what is important? The name is lórí irọ́. No, ah, orúkọ tó fi register ibẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ náà. But normal normal, ọ̀rẹ́ mi rò pé ó ti wọlé, ó ti wọlé. Thank you. The house is not for títí ẹ ní. Ah ah ah, who is Kofi? Ah, orúkọ Kofi number 2. Please don't take the document they send to you, you serious. It might be fake. Eh, it might be fake. Somebody say fake fún mi. Room washing and laughing. Mama is in her room washing and laughing. Iyewe, ẹ kú kalẹ̀, ẹ jókòó, ẹ kàn máa wò mí látòkè, kẹ́ máa rẹ́rìn. Ẹ má dá wọn lóhùn, ẹ gbọ́, ẹ má dá wọn lóhùn, ẹ máa wò mí tì. Ẹ má dọ̀rọ̀ ẹ̀mí tó kọ orúkọ yín yẹn síbẹ̀. Ó kàn fẹ́ kí n dárúkọ yín ni. Ó ti miss yín, ó ti pẹ́ ti wá síbi tipẹ́, ó sì miss yín, fẹ́ wá dá, ó fẹ́ jẹ́ kí n dárúkọ yín ni. Kò lè sí orúkọ yín sí bẹ́ẹ̀. Èyí má darí tí yín sí o. Àbẹ́yìn lẹ ẹni foundation tó ra lé fún yàn. Ṣé foundation yín ti ra lé? Ṣé foundation yín ra lé? Foundation yín ra lé fún yàn dẹ́kọ̀ yẹ́kọ̀ trustee 20, orúkọ trustee máa wà ń bẹ̀. Ẹ mọ Kofi, orúkọ Kofi ní number 2. Ẹ mọ Kofi. Ah, Kofi, orúkọ ẹni number 2. Ẹ mọ Kofi. Ah. Tẹ́bà tí mo ẹ jẹ́ kí wá bẹ́ẹ̀ yìí máa pọn Kofi fún yín. Kofi olóyìnbó, he was you, he was, he was, he was. Ẹ ti mọ olóyìnbó, he was. Ẹ̀yin dé ni ẹ má kọ̀ bẹ́ẹ̀ kọ́ ní he was. Kofi is he was, he was. Ẹ ti mọ she was, it was. Òun ni Kofi. Kofi it was. Ṣe tíkẹ́ẹ̀tì ẹni tó jẹ́ Kofi? Ẹ tíkẹ́ẹ̀tì ẹ̀sìn. Ṣé ti mọ ẹni tó jẹ́ Kofi? Ẹ̀hẹ́n, ó kẹ́ tí mọ̀, ẹ ti mọ̀.
Amori was going. Amori was sitting. Amori was sitting. Amori what? Amori was sitting. Amori was talking. Amori was, and no, don't say he was. No, he was. Amori was sitting. So good, Baba. Amori, you don't know the meaning of ìwé ilé. Ṣé àwọn kan kan? Oh, Amori, you make me laugh. Don't you know your friend is Maradona? Na here we go dey. Ẹ mọ kí ló ń ṣe yín? We don't understand. Mọ́mọ́ blogger, ẹ jọ̀ọ́, ẹ wá dá sí ọ̀rọ̀ tó lọ yìí. Ẹ má dárúkọ, ẹ fi wọn lẹ̀, ẹ má ẹ bò, ẹ má gbé lọ sọ́dọ̀ ọ̀ṣẹ́. Ọ̀rẹ́ mi ni wọ́n o, ọ̀rẹ́ mi àgbà, ẹ fi wọn lẹ̀ o, ẹ fọ ọ̀rẹ́ mi àgbà lẹ̀, ọ̀rẹ́ mi àgbà, ẹ má dá wọn lóhùn o. Wọ́n kọ̀ mí sí lórí chat wa yìí. Welcome on board jàre. Wọ́n kọ̀ mí sí lórí ibi, kò ń ṣe nǹkan, wọ́n kọ̀ mí sí lórí ibi, wọ́n fẹ́ kẹ́ wá comment ni. Ẹ má dá wọn lóhùn, ọ̀rẹ́ mi àgbà. Wọ́n kọ̀ mí, wọ́n ẹ pé sọ̀rọ̀ yìí là ń sọ mí báyìí. Ṣé a sọ̀rọ̀ màmá kan bí àbí bàbá kan bí? But kí ló ń ṣe yín tó jẹ́ pé ọ̀tọ̀ lọ̀rọ̀ tá à ń sọ, ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹni tẹ́ ń kọ? Àmì sà, ẹ lọ mí sí wọn sórí platform wọn náà. Wọ́n àti fẹ́ mí sí wọn sórí bíbà yìí. When you miss her, go to her platform and miss her. Why are you missing her here? À ń sọ̀rọ̀ ọ̀rẹ́ mi ọ̀tún àti ọ̀rẹ́ mi òsì, ẹ̀ ń sọ̀rọ̀ ẹlòmíì. Ṣé ọ̀rọ̀ wọn là ń sọ ń bíbà yìí ni? Ẹ kò dábìí pé ẹ kò ní nǹkan kan tó jẹ́ pé kí ni ẹ kàn já yín jẹ. Kí ṣé ọ̀rọ̀ wọn là ń sọ ń bí? À sọ̀rọ̀ wọn bí ẹ̀ẹ́dẹ̀ gbójú kò ń bẹ, ẹ̀ẹ́dẹ̀ tẹnumọ́rọ̀ wọn, ẹ̀ẹ́dẹ̀ ń kọ́ láṣàbẹ̀ kí n rí. She don block you ní kílẹ̀ wá débẹ̀. Ìgbà tó block yìí sórí ibi nìkan wá ti ẹ́pùn yìí ni ṣọ́wọ́n lèmi ni. Ẹ ṣàkọ̀fẹ́ kí ọ̀rọ̀ màmá yẹn là ń sọ bíbà. She don block you, you miss her. Ṣé ibi ilẹ̀ tí wàá miss wọn lẹ̀ lọ sórí platform wọn kẹlẹ́ bá wọn? Ẹ̀ẹ́dẹ̀ tẹnumọ́, ẹ̀ẹ́dẹ̀ tẹnumọ́. Ah, ẹ̀ẹ́dẹ̀ tí kọ́ bí ẹ̀mẹ̀tẹ̀ ní nǹkan. She is washing, mama is washing. Mama, mama, mama ewé, welcome on board. Don't ẹ má dá wọn lówó o. Adébí ewé is washing. Mama ewé, ẹ má dá wọn lówó o. Wọn ọ̀rẹ́ mi kọ́ mí sí yín lórí bíbà yìí ni, torí kò ọ̀rọ̀ yìí ò kàn ọ̀rọ̀ yìí bóyá kí màmá ewé bá yín dá sí. Kí ló kàn yewé nínú nǹkan tá a sọ? Ṣé yewé ni àwọn ní foundation ni? Ẹlẹ́ẹ̀kẹ́ máa forí àwọn èèyàn gbára wọn. Ṣé yewé débí tẹ́ ẹ sọ pé yewé kó bá yín dá sí mi? Ṣé kí ló kàn yewé? Yewé bá dá wọn lóhùn o, má ṣe wo, ó ti dàgbà. Tí wọn bá ti débì kan, ìyẹn máa yógun jà ni. Wọn náà yẹ yógun jà. Ṣó gbọ́? Yógun jà, yógun jà. Bí tó bá yógun jà sí, ọ̀tọ̀ nìkan tá à ń sọ ń bí. Ìṣe náà ní kò wá dá sí. Ṣé wọ́n jàbẹ́ tí ẹ sí jà? Wọ́n ló lè bẹ bọ́ta lọ́la sí kò ní kí ló kàn ẹ́. Má dá wọn sí o, má dá wọn lóhùn o. Má jẹ́ kó bọ̀ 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 bó ṣe ti ní rẹ́sọ̀ fún ma yẹn. Bó o bá dá sí ọmọ yẹn tó bá dé UK, ìwọ ní ọba wọn tó máa tó ọkọ. Má dá sí o, ó rẹ kẹni bó bá dá sí wọn kémi owó tí mo ní mo yẹ. Bó bá dá sí bọ́mọ yẹn bá dé UK, kó tó máa fojú yín rí. Mi ní gbèjà yín, mi ní gbèjà yín, so ẹ má dá sí. What is the Ojo name doing Fọlá? Ah, orúkọ ẹ number 2. Ìjà gbòòrò níjà Ìbàdàn, ìjà gbòòrò níjà Ìbàdàn, ìjà gbòòrò ni òun ló níjà lọ́jà. Ṣògbó lágbára jà wo ọmọ yẹn, ó ń re irú ẹ sórí gbogbo àwọn èèyàn tó wà tó gbogbo àwọn táwọn tó ń sọ̀rọ̀ kò rérò wa o. Wàláì, kò sí nǹkan tó fi róró wa ń bẹ̀. Ìwọ ló ń re oró sórí gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn. Wàláì, kò rérò anybody. Ó ti rí gbogbo wọn bíi pé no dey inside the paper ni. Kí ló màmá ewé ṣe fẹ́, orúkọ màmá ewé ṣe fẹ́ lọ sínú pépà ilé Ìfọlá? Ibo la ti ń pìtàn ajá tó kàn lè mọ́mù? Ṣé inú team wọn ni? Ṣáwọn ni wọn náà kọ́lé? Ọ̀tọ̀ ní team tó kọ́lé, ọ̀tọ̀ ní team tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé ṣorúkọ màmá ewé wà ń bẹ. Kí ni màmá ewé fẹ́ dé ilé Odo Nation? Ṣé orúkọ màmá ewé àti orúkọ Odo Nation ẹjọ́ ṣé kọ̀ọ̀kan náà ni? Tí ò bá ṣe pé abánidá òun bá wọn débẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi, kí ni orúkọ wọn wá dénú kínní? Ẹ̀dẹ̀ ń tẹnumọ́ látàárọ̀. Ẹ fi wọ́n sílẹ̀. Tẹ bá ti mí sùn wọn lọ sórí chat wọn, ẹ kó mi báyìí. Àmọ́ you pin my comment jọ, ó yẹ tún kọ, ẹ tún gan ẹgẹ kí n pin ẹ. Àyànfẹ́ Olúwa, ẹ tún kọ, ó sì rò síwájú. Comment pọ̀ lẹ́nì gbólówà, ẹ pin ẹ. GC name is there. Kò síbẹ̀, yóò síbẹ̀, yóò síbẹ̀. Mama name no dey inside the paper. Ẹ jọ, ẹ̀yin èèyàn, orúkọ wọn tó wà nù pépà, Iyewe, orúkọ yóò sínú pépà o. Ẹ má yẹ káwọn ọ̀rẹ́ mi tó wà bí mọ̀ pé wà ń bí. Ẹ má jẹ́ kí ọkọ máa ẹ rí wọ́n kọ́ mí sí. Ẹ bá mú iná kẹ́yìn kẹ́lọ́ bẹ́ bọ́dẹ. Ẹ má dáwọn lówó àgbàlagbà ní ẹ wò, ẹ yóò gúnjà bẹ́ẹ̀ bá dá sí ṣẹ́rí ọmọ yẹn wà gbogbo àwọn tá à ń sọ̀rọ̀, ọ̀rẹ́ mi ni, kò ní bẹ́ẹ̀ mi.
Kò sí kan tó fẹ́ fi rí mi bú, torí màá béèrè lọ́wọ́ mi pé mo bú bí mi dẹ̀gbẹ̀ kọ́ wọ̀nyàn bú. Iye kan alábàáwọn èmi àti ẹ̀ kò dẹ̀ ju méjì bẹ́ẹ̀ yẹn lọ. Iye kan alábàá tí kò sí ń bẹ̀, orúkọ tí yóò sínú trustee dépòdépò wọn fẹ́ tì yín jáde pé kẹlẹ dá sọ̀rọ̀ wọn. Kò sí nǹkan tó kàn yín nínú team ẹ̀. Ṣó ti yé? Ẹ fi team ẹ lẹ, má jẹ́ káwọn ọ̀rẹ́ mi tì yín sí wípé ìyẹ́wé ẹ má dà wọn lóhùn. Now, mo wá béèrè lọ́wọ́ tí na really happy Ọlọ́run, mo wá béèrè lọ́wọ́ màmá yẹn pé kí lẹ fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣe fún yín? Kí lẹ fẹ́? They have to list all the name because the house na hotel room 101, 102, 103. Ilé kí lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe fún yín? Number one, ẹ̀yin tẹ́ ń ṣe show fún wọn, tẹ́ ń bu, ẹ ṣe díẹ̀díẹ̀. Number two, ẹ ṣe díẹ̀díẹ̀. Ṣé rí, ó ti jàjò lọ́wọ́. Ṣé rí, nílé ayé yìí, àbámọ̀ kíkẹ́rùn yọ wà. Ó ti jàjò lọ́wọ́. Ká ní pé ó mọ̀ pé bó ṣe máa rí lélẹ́yìí, bóyá kò bá má débí yìí. Ṣé rí, nílé ayé, a kì í gbọ́n tán. Ṣé rí, kò dẹ̀ dá kéèyàn nífẹ̀ẹ́ owó jù. Ikọ́ tí mo sọ fún bàbá yẹn ni mo ní, bàbá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lémi àti yín. Nígbà tí ó kọ́kọ́ lọ bá tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n ti sọ fún pé wọ́n máa fún níye báyìí, wọ́n máa fún níye báyìí. Kí ló dé tí kò fi dúró sórí ẹ̀? Nígbà táwọn èèyàn dẹ̀ ń sọ fún pé lọ sọ fún àwọn tó ń bẹ treat case kan stop, ó lóun fún wọn ní power of attorney. Èmi ò mọ̀ pé Òṣòdì ló ń gbé, tó dẹ̀ mọ̀ pé Kòròdú lòun ń gbé, tó dẹ̀ mọ̀ pé Kòròdú lòun ń gbé. Ẹ wá wo team tó ń jà fún, ẹ lọ wo bí wọ́n ṣe ń bu ní àná. Kò ń pẹ́ kọ̀yìn síyàn náà nìyẹn o. Ẹ lọ wo bí àwa yìí làwa di pé wá dúró fún ẹ sìn pé ah ah, kí ló dé? Kò sí bí wọn bá ṣe mistake ẹyọ kan, ẹ lè ignore mistake yẹn ni. Ọ̀rẹ́ mi, má dàbí ọ̀gá tó fi ẹnu kọ́lé tó wá fi ẹnu ẹ̀ tú. Ìgbà tí wọ́n ti sọ fún ọmọ yẹn pé kó lọ kó sọ fún ẹ pé kó stop gbà yẹn, ó lóun fún ẹ ní power of attorney. Ọmọ ìmọ̀ kóṣòdì ló ń gbé. Ṣòtì yẹn sẹ́lẹ̀ kó mọ̀ ìgbà tó fún ẹ ní power of attorney tó mọ̀ kóṣòdì ló ń gbé ẹ́. So ó ti jájọ lọ́wọ́ báyìí, wọ́n ti wá já sí pé ó wá ń wo sílẹ̀, ó ń wòkè. Ah, ẹ̀yin tó wá bẹ̀, ó jáde, ó ṣe ṣó bẹ́yìn. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bu ní àná yẹn, ẹ ti ẹ̀ spí ẹ̀ báyìí, kò sí nínú yín tó jù sílẹ̀ nínú comment section. Wàláì, kò sí nínú yín tó jù sílẹ̀ ní comment section. Ẹ ti ẹ̀ wo ọjọ́ kan tí wọ́n ti torí ẹ̀, tí wọ́n ti torí yín, téèyàn kan ti gbé ṣòkalẹ̀ pẹ̀lú èpè lé lórí, nítorí pé ẹ̀yin tó ìwọ ọ̀rẹ́ mi yẹn ò jáwọ́ nínú case yẹn. Ṣé àkẹ́ kí là ń sọ ilé ẹ̀rù ọjọ́ yẹn, nítorí pé mistake tó kọ̀ ọ̀rá tó jáde tó ti torí pé kọ̀ voice house pé mo nídìí mọ́tò. Ìyẹn aláàánú mi, ẹ̀yin lẹ fọwọ́ ṣiṣẹ́, ẹ máa kó wá, ẹ dẹ̀ sáré kọjú bí ẹ̀yẹn sí. Ẹ ti ẹ̀ rántí ọjọ́ tí èèyàn kan nínú yín bá ṣe nǹkan tí ò dáa, kí ló dé tí ẹ kí rántí ẹ̀yìn pé ah, tẹ́ ẹ bá sọ, tẹ́ ẹ bá fi ẹni yìí lẹ̀, àwọn èèyàn tó ti ń ready ẹ̀rẹ́gbẹ́ wọn bí àwọn tẹ́ ń ṣe ẹgbẹ́ yín jákujàku ẹ́. Mo gbà só ti yé ẹ̀rù ọjọ́ yẹn mọ́ lára lánàá yẹn. Ẹ dẹ̀ gbé ṣàtìkalẹ̀ fún ẹ dẹ̀ mo àwọn èèyàn dẹ̀ crop the attacking about the two. Ọlọ́run, àwọn èèyàn dẹ̀ crop gbogbo kinní yẹn. And you cannot tell me o rí comment yẹn. O lè sọ fún mi pé o rí. You said to somebody that can you cannot control your comment section sometimes. Tí o bá lè control ẹ̀, kàn jẹ́ kọ́wọn èèyàn rí pé o sọ pé à ẹ má kọ ẹ no derogatory comment. Ìgbà míì o máa ń sọ náà, tó bá ń bú èèyàn kan, o máa sọ pé kọ́ má bú. Ẹ ní feeling kankan fún rárá. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ tó ṣe tó joja tó jáde pé òun nídìí mọ́tò, tó bí yín nínú, tó sọ fún yín, tó sàn kankan, ẹ rántí ọjọ́ kan tí Ẹ ti gbà á rí ni. Kò sí ọjọ́ kan láì ṣe pé gbígbà tẹ gbà yẹn, ẹ gbà pé tó bá yá, ẹ máa tú láṣọ síta. Ẹ rántí ẹ rárá rárá ni. Ara kan tó wà nùkan tó ń pa nígbè nìyẹn. Sọfẹ́ ní àtòkọ̀ fi ń parọ́ fún àwọn family ẹ̀, irọ́ ló pa. Sọfẹ́ ní olórí burúkú wo èló ní ìṣáná tó rà síbẹ̀, àbẹ́lò ní pangolo tó tán ló pín sọfẹ́ ní àtòfẹ́ pín. Ẹ rántí ọjọ́ yẹn ni. Kí ló dé tí ẹ kì í máa fi ń ro ti ara yín pé títí ìwọ̀n tara tèmi ni? Ẹ̀hẹ́n, we are the boss, you can see anything I have, I own everything. Sometime. Fola was doing her home. Why can't you? I am not in the, I am then, I am not a, I am doing vlogs nígbà yẹn. Maybe if I am a speaker, I could have said it. Ìgbà tó bully Tóyìn Gàngàn, this same thing náà ni mo sọ. Ìgbà tó bully Ẹ̀pà Goyin mi ká, this same thing náà ni mo sọ. Ṣó ti yé yín? Kò sí speaker tó bá sọ pé òun kò nínú team kan tí mo kì í sọ yìí. No speaker náà tó bá sọ pé mi ò kì í jáde wá sọ. Kò sí speaker náà. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń wò yín, tí mo rí pé kí ló dé tó fi jẹ́ pé tíyàn bá ti wà lọ́dọ̀ yín, ẹ béèrè lọ́wọ́ Ẹ̀pà Goyin mi ká gbà tí ẹ béèrè. Ìgbà tí wọ́n bully Tóyìn Gàngàn ni mo sì wà ń bẹ̀. Kò sí abẹ́ni tó bá yẹ kó ṣẹ̀ṣẹ̀ ń wò mí. Ìwọ tó bá ti ń join mi, tàbí tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ join mi, no, ìwọ tó bá jẹ́ àfi tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ join mi ló máa sọ pé mi ò kí ń sọ̀rọ̀ tí máa sọ yìí. Tó sì yé yín? Àfi ìwọ tó bá join mi, ìwọ tó bá ti ń bá mi bọ̀ wá rí pé tó bá ṣe nǹkan kan fún kinní, mo máa ní gbogbo yín ẹ̀ kí ń ru ọjọ́ tí ẹ bá wà ń bẹ̀ ni. Gbogbo owó tó bá ti ń tẹ̀lé mi bọ̀, wàá rí pé mo máa tẹnu mọ́ pé ìjọ tí gbogbo yín bá, ìjọ tó ń bú Tóyìn Gàngàn, ẹ mọ̀ pé mo jáde pé wá ibi inú kinní yìí, inú bẹ̀lẹ̀ wà náà, kí ló dé fi máa ṣe bẹ́ẹ̀ fún? This same thing, ẹni tó bá yẹ, ẹni tó bá jẹ́, ẹni tó bá gba tẹ gbàgbé yín mi kánà, tẹ bá rántí, mo dìídì sọ fún màmá yẹn pé why ẹdọ yín ló wà náà, tó bá ní ma ní gbogbo ẹ̀yin tẹ bá ti ń tẹ̀lé mi, bí ṣe máa sọ̀rọ̀ nìyẹn. Bí kò mo máa ń rò lọ́kàn mi pé kémi àtẹ tó jọ ṣe kó tó di pé òṣì fẹ́ dà ẹ̀ wáyé, tó jẹ́ pé láàrin ìṣẹ́jú kan nǹkan kékeré dẹ̀ ṣẹlẹ̀, ó dẹ̀ suspect, dẹ̀ sáré tó pé yá ẹ gbà ẹ̀yìn èèyàn. Ah ah, customer ọ̀ma bẹ́ẹ̀ ni Bọ́lá ṣe kó ẹ rántí, kò sí wọn tó bá ti tẹ̀lé mi wàá mọ̀ kí mi ṣe máa sọ̀rọ̀ nìyẹn. Ẹ wo lánàá bí igbe sọfẹ́ ní àtúnkì ló pa ọbẹ̀ ní àpọ̀ ló palẹ̀kùn o. Ó jókòó sórí ṣáàtì ní gbogbo yín ṣe ń bu. Ó ní màmá kan ní Amẹ́ríkà náà wà, kò bìrí pé màmá yẹn lè comment bẹ́ẹ̀ yẹn lánàá. Ọmọ òṣì ni, aláìmoore ọmọ kíníkan kíníkan. Wọ́n á ní ṣé sọfẹ́ ní àlọ́ ń palẹ̀kùn ni àbí nǹkan tó wọ̀nyàn ṣe? Ẹ rántí ni. Yes, even when bá pé gbà yẹn tí mo wà nígbà tó ń treat case Lizzy Anjorin, maybe mo lè sọ̀rọ̀ báyìí. Ní sọ ní ìmọ̀ gbà tó ń treat case wọn, ní ìmọ̀ gbà tó ń jẹ́ ṣe kínní, mo jáde bá wọn ni. Ìjọ tí mo lè máa rí ni pé kan tó dẹ̀ kí n rí ni pé time yẹn mo rí pé àwọn èèyàn máa sọ pé wọ́n help ọmọ yìí, wọ́n help ọmọ yìí. Ìjọ tó jáde tó wá fẹ́ bú Sister Fọlá mo pé kan tó bí mi nìyẹn pé wá èèyàn tó help ẹ bẹ́ẹ̀ yẹn, àṣé mi tẹ̀wọ̀n pọ̀rọ̀ èmi ò tẹ̀wọ̀n àmọ̀ gbàtọ́ rẹ̀ wá wá ọ̀rọ̀ pọ̀ tí mo wá ń lọ síbẹ̀ mọ́ nípa eléyìí ò ń ṣe ibi tèmi máa ń dá sí lèmi ṣe yọrùn kó ń bẹ̀. Same to sister mo pé yes, ṣe rántí ọ̀rọ̀ sister mo pé gbà yẹn tó jáde tó fẹ́ máa bú wọn? Ẹ̀yin tẹ́ bá rántí show mi yẹn, show mi yẹn ni mo jáde pé aláìmoore ẹ̀dá ni ẹ̀yin, wo bí wọ́n ṣe ṣe nǹkan fún ẹ. Bó nǹkan tí mi ò ṣe lè bú bèbí ọ̀rẹ́ Yèyé Ọ̀ṣun ni pé ó ti mọ game yìí náà kó tó lọ gbà á, ó ti mọ̀ pé òun máa padà rí. Tí mi kí mi bá kọ́ bá pẹ́ lórí kíní gan, ìkíní yẹn gan ti pẹ́ jù. Ojú ẹlẹ́gbàdé cup the no power of Anthony ni. Anthony máa wà ní kíní Oṣòdì ọ̀nà balẹ̀ndé sọ́nà ojú ẹlẹ́gbàá l'Anthony wà ibẹ̀ ni power abẹ ló gbélé lọ́wọ́. Kálọ̀ náà wá mọ̀ pé mo wá wọ́n sẹ́ẹ̀dì Ọlọ́run. Yes now, ó ti kọ́ máa fún Sàmùpẹ́rí. Ẹ wá wò lójó tèmi, ẹ lọ a ní wọ́n bu débi pé wọ́n ti gbàgbé ọjọ́ tí wọ́n help ẹ̀. I want you to know Lizzy Anjorin is not in fracas. Ẹni show drag her in that alone. Ẹni show.
Mo bá lálájọ wọn àti Lizzy ní gbogbo nǹkan tí anítàbà ti treat case ẹlòkejì èèyàn ń bí ẹyẹ máa jẹ́ àgbé case èèyàn wa. Ṣé nígbà case Lizzy Anjorin, mi ò mọ̀ ń pa ẹ̀, mi ní parọ́ fún yín. Òun lè ṣe má rí i pé mi ò kí í ẹni pé èyí tí mo mọ̀ ń pa ẹ̀ tó máa ṣe pẹ̀lú àwọn ọ̀wọ̀n àti ẹ̀ẹ́dùn pé yẹn mo gbé bá ìyẹn mo máa ń gbẹnu sí. Yìí tí bá ti mọ̀ ń pẹ́ yín, èèyàn ẹ máa tẹ̀ ń tẹ̀lé mi, mi ò kí ń fẹ́ dá sí i torí mi ní lọ bu ọ̀rọ̀ lókè kẹ́ni tó lọ́rọ̀ níṣòwò mọ̀ ń pa ẹ̀. Gbogbo nǹkan ẹ lè bí èmi nínú. Mi ò mọ̀ ń pa àgbà tó ń ṣe case wọn. Ṣó ti yé yín? Mi ò mọ̀ ń pa ẹ̀. One crazy person say with all his work and extortion, she did to send money to work for house and work crazy wàláì. Wọ́n fẹ́ bupa lánàá. Èèyàn kan gan sọ nínú kíni is because of money there why she say true. Àmọ́ pé really help yeah, a lot. Àmọ́ pé have good plan for wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. So tẹ́ bá ti péyàn ti ń lọ bẹ́ẹ̀ yẹn, nítorí pé ó ti sọ pé yẹn we have done and dusted with her, ẹ̀yin náà ti done and dusted nìyẹn. Ẹni àmọ̀rí ò bá kú bẹ́ẹ̀ ni alámọ̀rí lélẹ́yìí, ẹni àmọ̀rí ò bá kú, ẹ̀yin náà ti done and dusted nìyẹn. Sister ẹ̀ case long o, from past one to one b. Ohun èèyàn tó wà lórí bíbá mi ìrírí ẹgbẹ́ bá ń fa case lọ bí case ọ̀hún àti Lizzy Anjorin, mi má sì ń tẹnu mọ́ láti dé wọn àti mi ní mi ò mọ̀ pa ẹ̀. Ibi tí mo dé bá ni mo dé bá. Ibi tí yàn bá mọ̀ ń pa ènìyàn máa rangun apá mọ́. Nígbà mi ò mọ̀ ń pa ẹ̀, ibi tí mo mọ̀ ń pa ẹ̀ ni mo rangun apá lé lórí. Ṣó ti yé yín? Ṣó bí òun ló ti wá ń di pé mo rí Zima máa ṣe nǹkan kan, ó ní òun rí nǹkan kan kọ́tẹ́mi Ọlọ́run sọ. Ṣó ti yé yín? Ó ní nǹkan tẹ́mi ni pé ó ní láti lọ àmọ́ lílé bẹ́ẹ̀ ni ẹni àmọ́ yóò bá pè mí lélẹ̀, ó ní láti lọ bẹ Alhaji Lateef, which is kini ọkọ ẹ̀. Ó ti late, wàláì, ó ti late, ó ti late. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ ó láti lọ bẹ Alhaji Lateef padà, ó ti late. Want to help ẹnu show, tell her to go and beg. Ó ti late, ó ti late, ó ti late, ó ti late. Bó ṣe wà ẹ́ sí iwájú ò ṣe lọ, èèyàn jẹ́ ó ti late. Ẹ jẹ́ ká reason now. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká comment pẹ̀lú ó ti late, ó ti late. Ìgbà tí màmá yẹn sọ̀rọ̀ tí mo ní èèyàn kan, màmá yẹn ní ó ti late. Family wọn gbọ́ sọ pé ó ti late, wọ́n ló ti move on, ó ti late. Family wọn gan sọ pé ó ti late.